Mọ́tò yìí, kí ló máa wá sí i lọ́kàn?
Wọ́n wá sí lọ́kàn ni pé Ọlọ́run wà lẹ́yìn mi o, ìyá wà lẹ́yìn mi o, ìwọ láṣẹ bá wo ìyá bàbá mi, òun ló wà lẹ́yìn mi o. Wọ́n ní kí n máa ṣe lọ, wọ́n lójú òní tì mí láéláé.
Nígbà tẹ wá yàgbà sí di orin bíi Barrister, ṣé ẹ̀rọ kó lè rí bó ṣe rí lè ní?
Èmi kọ́ o, Ọlọ́run pa ní bàrí ti dé kọ́ rárá o, Ọlọ́run.